Convention 2020. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, olùṣọ́jí lásán. Wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí rẹ sí títí dọjọ́ òní lásìkò àjọ̀dún ọlọ́dọọdún yìí. Àkórí àjọ̀dún tọdún yìí, àfi tó o bá bùkún mi. Monday December 14 ló máa bẹ̀rẹ̀, ó sì máa wá sópin ní Sunday December 20, 2020. Àdúrà yóò máa wáyé lẹ́ẹ̀mejì lójúmọ́. Àdúrà òwúrọ̀ aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, àdúrà àṣálẹ́ aago 6 ìrọ̀lẹ́ sí 10 alẹ́. Ìṣọ́ òru lọ́jọ́ Friday December 18, aago 10 alẹ́ ló máa bẹ̀rẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ ìrónilágbára, ìdánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí aṣáájú, ìgbanilámọ̀ràn àti ètò fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ lọ́jọ́ Saturday December 19. Lẹ́yìn èyí ni ìsọjí máa bẹ̀rẹ̀ Sunday December 20, 2020 nìsín dúpẹ́ láago 8 òwúrọ̀. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló máa darapọ̀ mọ́ olùgbàlejò Prophet Dr. Paul Òkìkí Jésù JP fún iṣẹ́ ìránṣẹ́. Bẹ́ẹ̀ làwọn olórin ẹ̀mí ò ní gbẹ̀yìn. Monday December 14 làjọ̀dún yìí máa bẹ̀rẹ̀ nínú ìjọ Christ Apostolic Miracle Ministry tó wà ní 17/19 Church Street, Àgbẹ̀dẹ Meeting, Home of Grace, Asọ́lọ̀ Agric, Ìkòròdú, Lagos. Telephone 08023290525. Camp Convention 2020. Olúwa ó ṣe ọ́ lóore níbẹ̀.